Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mrs Kudiratu Adéfúnkẹ́ Òkúnẹyẹ.
Nígbà tí wọ́n wà láyé, irú èèyàn wo ni wọ́n jẹ́?
Ah, bàbá dáadáa ni o. Ó nífẹ̀ẹ́ mi o títí tó fi kú. Ó nífẹ̀ẹ́ mi. Mo dẹ̀ tọ́jú ẹ̀, mo tọ́jú ẹ̀. Àìwálé last week Thursday, ìyáálé wa kú. Ó wá jẹ́ ìyàwó ẹ̀gbọ́n wọn, ọmọ bàbá kan náà, Bàtúlẹ̀ Àlàkẹ́. Àìjọ wá ṣe party yẹn ní lọ́mọ ìlú. So mi ò dẹ̀ rí wípé ọlọ́jọ́ ti súnmọ́. A dẹ̀ padà sékòó ńjọ́ Friday. Friday tá a dẹ̀ dẹ́kọ̀ọ́ yẹn, ńjọ́ Jímọ̀, mo ní ó yá ká lọ Jímọ̀. Ó ní ó rẹ̀ òun díẹ̀. Mo ní kí ló dé, kò ní rẹ̀. So mo dẹ̀ ń wò ó, ṣáà jẹun. Ìgbà tó dẹ̀ jẹun ní kúkúrú ṣá, láàárọ̀ yìí around 5 o'clock ló bá jí mi. Mo ní kí ló dé? Ó lọ́la ní birthday mi. Ah, mo ní bẹ́ẹ̀ ni. Ó ṣáà bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà, ó ṣàdúrà, kí ló dé, kí ló dé? Torí ọmọ August 15 ni mí, 1952. Àtọ́dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà yẹn, bára ṣe fún mi nìyẹn pé kí ló ṣe, kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ ń dárúkọ gbogbo àwọn àbúrò ẹ̀ lóríṣiríṣiríṣiríṣi. Ó ṣàdúrà fún un. So first born mi, ó dẹ̀ múra bí iṣẹ́ bí ṣe pé nìyẹn pé bí ọdún màá wo daddy ẹ̀ bá dẹ̀ máa ṣe wọlé báyìí, kí ló dé, kí ló dé? Kàn ṣe ẹ̀ ni bó ṣe gbẹ́mìí mi nìyẹn. So ó jẹ́ ìyàlẹ́nu fún mi, ṣùgbọ́n ọkọ mi dáadáa ni, ó nífẹ̀ẹ́ mi, èmi náà dẹ̀ nífẹ̀ẹ́. Àwọn nǹkan tí mo rí kọ́ lára wọn ni pé wọ́n ní sùúrù gan o. Èmi dẹ̀ máa ń bínú, mi ìrínú gbọ̀rọ̀ sí. Tí n bá dẹ̀ ti ń bínú bá, máa sọ fún pé kí n ní sùúrù. Á ní mo ti gbọ́. Á ní kí n fa ọmọ yẹn sílẹ̀, kí n fi wọ́n sílẹ̀. Màá ní mo ti gbọ́, mo ti gbọ́. Màá dẹ̀ fi wọ́n sílẹ̀. Ìmọ̀ràn mi fáwọn ọmọ ní pé gbogbo àwọn ọmọ ẹ̀, wọ́n tọ́jú ẹ̀, wọ́n tọ́jú ẹ̀, látòrí àkọ́bí mi, Ṣakiratu Ọ̀ṣunmákindé, títí lọ bá last born, Idris Bobrisky. Gbogbo wọn náà tọ́jú ẹ̀ o, wọ́n tọ́jú ẹ̀ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, wọ́n bá mi tọ́jú ẹ̀ o.
Kí ni àdúrà yìí fún wọn?
Àdúrà mi ní pé kọ́lọ́run kó bá mi tẹ́ sínú afẹ́fẹ́ rere, kọ́lọ́run kó bá mi kẹ́, kó bá mi gẹ̀, kọ́lọ́run má fi ìyanu sàárè jẹ́.
Èmi ni Bíọ́dún Òkúnnẹ́yẹ, èmi ni àkọ́bí late Musbaudeen Òkúnnẹ́yẹ. So bàbá jẹ́ èèyàn kan tó jẹ́ èèyàn gidi, tó dẹ̀ kó ẹbí mọ́ra lọ́pọ̀lọpọ̀. So bí bàbá wa ṣe wà yẹn, wọ́n ń fẹ́ kíjà máa wà láàárín àwọn èèyàn, most especially àwọn ẹbí. Tọ́n bá dẹ̀ pé bàbá wípé ah, lágbájá báyìí àti lágbájá báyìí, nǹkan ń ṣẹlẹ̀ o, láti ibẹ̀ tí bàbá bá wà lẹ́kọ̀ọ́, wọ́n á sọ pé òkè ẹ fáwọn níjọba yìí, àwọn máa bá wọn. Wọ́n á dẹ̀ gbé mọ́tò láti kó ẹ náà, wọ́n á wá sílé, wọ́n á pe ọ̀tún, wọ́n á pòsì, wọ́n á gbẹ́jọ́ ẹnu méjèèjì. Tí wọ́n bá ti bá bá wọn sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ o, ẹ má jẹ́ kí nǹkan báyìí ṣẹlẹ̀ báyìí báyìí báyìí, wọ́n á dẹ̀ bá wọn parí ẹ̀. So bí bàbá ṣe rí nìyẹn. Bàbá òun ṣèyàn kan tó jẹ́ pé wọn ò kóyàn mọ́ra, àti lẹ́kọ̀ọ́ tó wà o, àti níjẹ̀bú gbogbo tó wà o, bàbá kó ẹbí mọ́ra lọ́pọ̀lọpọ̀. Yes, bí bàbá ṣe wà yẹn, bàbá jẹ́ èèyàn kan tó jẹ́ pé gẹ́gẹ́ bí mo ṣe sọ, wọ́n kó ẹbí mọ́ra gan. Then wọ́n dẹ̀ máa ń jẹ́ ká súnmọ́ ẹbí, because wọ́n wá sọ pé tí nǹkan bá ṣẹlẹ̀, ẹbí èèyàn ló máa ń kúyàn kù. Wọ́n dẹ̀ máa ń jẹ́ kó yé wa wípé bí nǹkan bá ṣẹlẹ̀ láàárín wa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó máa ń sọ bí òwe, wọ́n á ní ṣẹ̀mí bí ọ́ òun lògùn ọ̀rẹ́. Tí anybody bá ṣe èèyàn, ó better tẹ́niyàn ò bá mọ̀ kó pàkíyèsí ẹni yẹn. So ẹni yẹn náà tó jẹ́ pé ó ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, bóyá tó bá sọ fún un, ó lè pa òun ò mọ̀ pé bó ṣe rí yẹn dá ní pé kéèyàn kàn gbé sínú bẹ́ẹ̀ kó má fi máa ṣe wá wù sí. So ara nǹkan tí mo kọ́ ní ara wọn nìyẹn. Bí èèyàn bá dẹ̀ pè wọ́n pé ah, bàbá alágbájá, báyìí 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 ṣẹlẹ̀, báyìí báyìí ṣẹlẹ̀, ọ̀rọ̀ tó sọ yìí, ṣó lè repeat ẹ lójú ẹni tó ń sọ? Tó bá ti mọ̀ pé ó lè repeat ẹ, mi ò ní dá sí. But nǹkan tó sọ yìí, tó bá ti lè sọ lójú ẹ, mo ready àti sọ sí. So bọ́rọ̀ wọn ṣe rí nìyẹn. Is a straightforward person. Wọn ò dẹ́ ń ṣe àmúlùmálà èèyàn kan. That is one thing about him. Gbogbo àwọn tó bá wa wá láti Èkó àti àwọn tó wà nílé, in fact, it's a big surprise to me pé àwọn èèyàn lè turn up tó yìí, because bàbá bó ṣe wà yẹn, bàbá ń báyàn ṣe béèyàn pé bàbá Pé ah, mo fẹ́ ṣe nǹkan báwo, bàbá ready àti bẹ́ẹ̀ débẹ̀. So ìwà táwọn náà wù sílẹ̀, ó ti ṣó nínú gbogbo nǹkan táwọn èèyàn wá tayata ara àwọn èèyàn tó pọ̀ rẹpẹtẹ báyìí. But tó bá yẹ pé èèyàn tó jẹ́ pé ní tíwà ò dáa ni, a lè rí àwọn èèyàn kan bá wọn dìde látÈkó wá sílùú Ìjẹ̀bú-Igbó ńbí kan wá ní wọ́n bá wọn ṣe ayẹyẹ òkú tó ń ṣe.
Orúkọ mi ni Okuneye Islamiat. Mo jẹ́ kan lára àwọn ìyàwó ọmọ olóòkú. Bàbá jẹ́yàn gidi, in fact. Kò kàn ṣe sunkún ni, torí ẹni tó bá ti da kò yẹ kó máa sunkún lé. Tí pé ká máa fàdúrà sí lọ. That is one of the best man, one of the best person I've ever met. A father-in-law like a father. He's such a great man. I remember very well when I entered the Okuneye family. He took me just like his daughter. I don't have a father, but he made me his daughter. Everybody could testify that I'm no more a wife. I'm now his daughter. He is a great man. Kò sẹ́nikẹ́ni tó bá bẹ́ ẹkún dé ọ̀dọ̀ Alhaji Musbau tí ò ní bẹ́ẹ̀rin jáde. Wow. That is one of the best man. That's all I can actually say. He's great, he's kind, he's wonderful. What else can we say? I'll greatly miss him because he's actually my best friend. Mom is not even my best friend. Dad is actually my best friend. And to all his kids.
Orúkọ mi ni Òkúnnẹ́yẹ Adébọ́lá. Popsi mi late ní àárọ̀ yìí. Ó dẹ̀ jẹ́ nǹkan tó yẹ pé àkọ́kọ́ mo dúpẹ́ fọlọ́run. Ìdí ọpẹ́ mi ni pé Ọlọ́run ò fi bàbá tó bí wa, kò fi dà wá láàmú. Because as at this morning, around that kind, ọ̀la ní birthday mumsy mi. As at this morning, wọ́n kúrò ní yàrá tọ̀dọ̀ tiwọn, wọ́n lọ sí yàrá mumsy mi, wọ́n lọ ṣàdúrà fún mumsy mi. Wọ́n ṣe ṣe tán tán ṣàdúrà tán, wọ́n padà sí yàrá wọn, kò tó 10 minutes ni mumsy mi pè mí, "Ah, daddy ẹ, daddy ẹ, daddy ẹ." Àdìẹ ìgbà tá a máa débẹ̀, ọlọ́jọ́ dé, Ọlọ́run pè wọ́n sọ́dọ̀. Alihamdulilayi, Ọlọ́run fi bàbá yẹn dà wá láàmú. Bí popsi mi dẹ̀ ṣe wà, wọ́n jẹ́ nǹkan tó yẹ pé, ah, wàláì tàláì small be lie, mo kọ́ ẹ̀kọ́ gan látara wọn. Mo kọ́ ẹ̀kọ́ gan, ẹ̀kọ́ gidi gan látara bàbá tó bí mi lọ́mọ, torí bàbá téèyàn fi ń tọrọ ni. Wọ́n máa ń ṣe wáàsí fún wa lọ́pọ̀lọpọ̀ pé gbogbogbò àká máa ń rántí ọmọ ẹni tí a bá ń ṣe, ká má wo aago aláago sáré. Bàbá dẹ̀ jẹ́ èèyàn kan tó yẹ pé wọ́n jẹ́ lẹ́sìn, wọ́n fẹ̀sìn kọ́ wa. Nínú gbogbo ọmọ tí bàbá dẹ̀ bí pátápátá, àwa 11, kò sí èyí tí bàbá ò rán school, kò sí èyí tí bàbá ò ṣe normal thing tó yẹ kó bí ṣe lórí ọmọ fún. But mo bí Ọlọ́run nínú oore ọ̀fẹ́ àánú ẹ̀, kó wá lánàá bí Muhammad, kó wọlá àlùbáríkà tó wà nù inú ayé yìí, kó wọlá sàbí ànábì, kó wọlá Sàfà, kó wọlá Márùwà, kó wọlá Mẹ́kà, kó wọlá Mẹ̀dínà, kó wọlá ìbẹ̀rẹ̀ Alukuriani, kó wọlá àárín Alukuriani, kó wọlá ibi tá Alukuriani parí sí, kó wọlá àlùbáríkà tó ń bẹ lára Suratul Fatiha, torí pé èèyàn kan ò ní ké Suratul Fatiha, èèyàn kan ò ní fẹ́ kírun kó má ké Suratul Fatiha. Kọ́lọ́n wọlá àlùbáríkà tó wà ń bẹ̀, ìyanu sàárè, kọ́lọ́n má fi jẹ bàbá mi, kó bá mi tẹ́ wọn sáré fẹ́ rere. Gbogbo àṣìṣe wọn, kọ́lọ́n bá mi bá wọn parẹ́. Bàbá tó dáa ni o. In fact, àwọn èèyàn turn up gan-an, wọ́n turn up látẹ̀kọ̀ nínú àdúgbò, even níbi iṣẹ́ mi, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló pa àwọn tí mo expect pé wọ́n lè pè mí, wọ́n pè. Alihamdulilayi, kọ́lọ́n bá mi tẹ́ bàbá mi sáfẹ́ rẹ̀. Bàbá tó dáa ni, bàbá tó dáa ni. Wọ́n á bí Ọlọ́run nínú àánú ẹ̀, nínú àánú ẹ̀, nínú àánú ẹ̀. Ọlọ́run kádàrá pé kí n rí ẹ̀yìn bàbá mi, kọ́lọ́run jẹ́ kémi àwọn ọmọ mi náà kán rẹ́yìn mi, kí n má fojú sunkún ọmọ. Gbogbo bọ́lọ́run ṣe fi ilé ayé tó fi rọ bàbá lọ́rùn, kọ́lọ́run fi rọ èmi náà lọ́rùn. Mo á bẹ Ọlọ́run nínú àánú ẹ̀ náà, ìyá mi náà tó kù, kọ́lọ́run má kọjú pa wọ́n, kọ́lọ́run má kọjú pa wọ́n, kó má kọjú pa wọ́n lágbára Ọlọ́run. La haula wala quwwata illa billahi alil azim.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá wa ètò òsì ọba òjẹ ètò akilẹ̀ lẹ́jìgbò number one ọgbọ́nmiyalé. Bàbá yìí, bàbá gidi ni fún wa, nítorí pé tabaníyàn dàgbà, àánú ìṣọmọdé mọ́ o, àti ń lọ bí 50 o, ṣùgbọ́n láìjọ́ láti mọ bàbá yìí, kò bínú rí, àgbọ̀ bí tó ti ń jáde. Tó bá ń ṣènáwó, ó máa wá bẹ̀, ó máa bá yín ṣeré. Tẹ bá ń jà, á yanjú ẹ̀ fún yín la fi débi. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ikú tó pa kì í ṣe ikú tá à ń wá kiri, kì í ṣe ikú tá à ń náwó lórí ẹ̀. Ṣùgbọ́n Démọ́lá Ìṣan, àmọ́ gbogbo àwọn ọmọ ẹ̀ o, ṣùgbọ́n Démọ́lá Ìṣan òun lọmọ tó mú mọ́ra, tó yẹ pé ìjọ ń ṣe àìjọ máa rí wọn ni ìwà tí bàbá ẹ̀ wá mú kó wà nínú ẹ̀ báyìí, torí òun la fi débi.
Kọ́lọ́hún gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀, kọ́lọ́hún bá wa foríjì wọn, torí ìwà tó wù tó bá jọ jẹ́ bàbá tí ò dáa ni, àwọn ò ní débi ẹ̀ ní Monday tó yẹ ká wá nǹkan tá a máa jẹ lọ. Ṣùgbọ́n bóyá pè wá láàárọ̀ kí bàbá ti kú o, a ní bo la débẹ̀. Kọ́lọ́hún bá wa foríjì wọn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.